Ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú déédéé wòye, kú bójú ọjọ́ ṣe rí. Èmi á wá máa sọ̀rọ̀ based on nǹkan tí mo bá ń gbọ́ àti report ni. Ẹ̀yin ministry, ẹ̀yin oní ministry one woman one man, ẹ̀yin oní ministry what God has joined together, ẹ̀yin oní ministry tẹ máa ń sọ pé àwọn ẹ̀sìn tó gba ìyàwó mẹ́rin láàyè pé òṣì náà ń ṣe, ẹ̀yin gan lẹ̀ ń ṣòṣì tẹ́ bá mọ̀. Nǹkan tí ò yé yín ni wípé àwọn obìnrin ti pọ̀ jù. Ẹ jẹ́ ya lọ fi sínú àwọn doctrine yín kọkùnrin lè máa fẹ́ yàwó méjì, kẹyé tàn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin yín jẹ, kẹyé fi dúdú pe funfun fáwọn èèyàn. Àwọn ìyàwó tẹ̀ ń sopọ̀, wọn ò ní happiness nílé ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ̀ ń sopọ̀, tẹ́ ń sọ wípé a man shall leave kìíní kan and remain with the wife, tẹ́ ń sọ pé Ọlọ́run ò fàyè gbà, mí ò mọ̀ bí tẹ́ ẹ ti rí pé Ọlọ́run ò fàyè gbà ìyàwó méjì. Àwọn tó ń ṣe ẹ rí pé èyí tó pọ̀ jù nínú àwọn ọmọ, nínú àwọn tó ń divorce ìyá, tó ń divorce jù, nínú àwọn obìnrin tó ọkùnrin tó ń yàlè jù, àwọn tó wà nínú ministry yín ni. Nígbà tí ẹ fún wọn ní free hand, ẹ jẹ́ kí wọ́n ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe. Tí ọkùnrin bá fẹ́yàwó méjì, ìwọ̀nba nílé máa dàrú mọ́, ìwọ̀nba nílé máa túká mọ́. Ẹ make it open wípé ẹni tó bá wù kó ṣe, ẹni tí ò bá wù kó ṣe. Ẹ má jẹ́ káwọn tó ń ṣe kó máa ríra wọn bí ẹlẹ́ṣẹ̀. Ẹ wo ọmọkùnrin tó kú níjọ́ kèló yìí, tẹ nítorí pé lọ fẹ́ nìkan lóyún ní Amẹ́ríkà, tẹ fẹ́ tẹ wọ́n, ẹ wà lára àwọn tó pàdánù, torí pé ìrònú yẹn ràbàràbà yẹn ló máa padà pa máa yẹn. Ẹ yé tàn àwọn èèyàn jẹ. Obìnrin ti pọ̀ jù. Àwọn tó ti dàgbà, tó jẹ́ àwọn ọkùnrin tó ti dàgbà, tó ti gbé ẹrù wọn dórí, tí òbó ti sú wọn, tí òbó tí kò sí nǹkan kan mọ́, tẹ́pẹ́ àwọn gan ti dàgbà, tó ti gba kámú ìyàwó kan fi wọ́n lẹ̀. Àwọn èyí tó sì lágbára, ẹ yé tàn wọ́n jẹ pé wọ́n máa wọn wù màmọ́ kò ṣiṣẹ́, is not working, ilé ń dàrú. Wọ́n máa wọn woman, marriage ò last mọ́. Ẹ̀kọ́ tẹ fi ń tanná fún wọn ò jẹ́ kí marriage last mọ́. Àwọn wọn woman wọn wà, wọ́n lọ ń jí òbòdó ń ta. Ẹ má jẹ́ kí n tàn yín. Benefit kí obìnrin ọkùnrin máa ní casual sex, ó máa ń boost libido ọkùnrin, ó máa ń reduce stress ọkùnrin. Tọkùnrin bá ní casual sex, tọkùnrin bá ń pààrọ̀ òbò, tọkùnrin bá níyàwó méjì, tu ìwọ̀nba ló máa hurt ìyàwó mọ́, ìwọ̀nba ló máa gbé kọ́ọ̀là lè lójú ìyàwó mọ́. Tó bá máa gbé kọ́ọ̀là tó bá dóbò kan lẹ́ni, tó bá fẹ́ dómi, ó lè jẹ́ next week, ara ẹ̀ àtúntí wálẹ̀, òbò á máa ṣàkẹ́ bọ́. Ọkùnrin tó jókòó lórí òbò kan, òbò kan wọ̀nba ló máa ṣàkọ ọkùnrin mọ́. Àwọn ṣe rí pẹ̀lú nǹkan táwọn tó ṣe fún mi, tí àwọn mùsùlùmí ṣe fún mi, mi ò ní nǹkan kan against wọn, but mo ṣe ń sọ fún wọn pé ṣe rí doctrine ìyàwó mẹ́ láàrin wọn yẹn, wàláì wọ́n rí ṣe, wọ́n rí ṣe. Mí sọ pé bóyá pàpà wọn ò ní ṣe, àwọn tó bá fẹ́ ṣe ṣìnà ò ní ṣe ṣìnà nínú wọn o, bẹ́ẹ̀ ìwọ̀nba náà máa hurt ìyàwó wọn mọ́. Eléyìí ò sọ pé bí èèyàn lówó lọ́wọ́ lèèyàn fífọ́ ìyàwó méjì. Ẹni tó lówó lọ́wọ́ tó fẹ́ ìyàwó sílé, tí inú ìyàwó yẹn tó dẹ̀ ń bàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn doctrine tó fi fẹ́ ìyàwó ẹyọ kan, inú wọn ń bàjẹ́, inú wọn ò dùn. Wọ́n ní kéèyàn kúkú mọ kọ́ kúkú ní méjì, wọ́n á ti mọ̀ pé méjì lọ́kọ wọn fẹ́. Ọkọ wọn á dẹ̀ máa pààrọ̀ òbò, a máa fi ààyè tó wà láàrin between tó ń pààrọ̀ òbò yẹn, wàláì ó máa ń jẹ́ kí ìfẹ́ kó tún wà láàrin àwọn ọkọ àtìyàwó mọ́ lọ ni. Obìnrin ti pọ̀ jù. Nígbà tẹ́ ń preach doctrine ìyàwó kọ̀kọ̀kọ̀ fún àwọn ọmọ àwọn tó ṣẹ̀ ń marry, ta ló fẹ́ fẹ́ àwọn yìí tó kù? Àbẹ́ ẹ̀ mọ rétí obìnrin sọkùnrin, ta ló fẹ́ fẹ́ àwọn yìí tó kù? Ìtẹ́ fi ń bayé jẹ́, òun ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ marriage kó máa break. Casual sex fọkùnrin, ó máa ń boost libido wọn ní tẹ́ ẹ̀ bá mọ̀. Ó máa ń fún wọn ní pleasure. Ó máa ń jẹ́ ó máa ń in fact, casual sex tọkùnrin ní gan, ó reduce the stress ju ìyàwó ilé ẹ̀ tó ń dó lọ. Bẹ̀tọ́ bí ọkùnrin bá níyàwó méjì lẹ́ẹ̀kan náà, wàhálà, ìwọ̀nba ní ṣìnà ọkùnrin yẹn ló máa mọ, ìwọ̀nba ní ọkùnrin yẹn máa hurt ìyàwó tó wà lé àwọn ìyàwó ẹ̀ mọ́, ìwọ̀nba làwọn obìnrin máa misbehave mọ́, torí pé competition wà, ó máa wà. Doctrine ìyàwó kankankan yẹn kò ṣiṣẹ́ lẹ́ni wí ẹ̀ mọ́. Ẹ má tanra yín. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa lọ pé yín tó ti lè mú Sólómọ́nì fẹ́ ìyàwó púpọ̀ tó dẹ̀ ṣe àṣeyè, wàláì kò tẹ bá introduce ẹ, wọ́n á ṣàṣeyè. Mí ní dandan dandan ni pé káwọn èèyàn máa fẹ́yàwó méjì bọ́. Ẹ má fipá mú wọn pé Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ káwọn tó lọ ṣe tó lọ dasẹ̀ gẹ̀rẹ̀.
Kó di wípé ẹ fẹ́ ẹ pé pa wọ́n, ẹ ń wò wọ́n bẹ́ẹ̀ ni pé wọ́n ti ṣẹ̀, wọn ò ní rí ìjọba Ọlọ́run wọ̀. Doctrine oníyàwó púpọ̀ yẹn, wàláì, ó pè àwọn tó ń ṣe, ó dẹ̀ pè ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó wà nínú ẹ̀, provided tó bá ti lè tọ́jú wọn. Mi ní kẹ́ force èèyàn. Àwọn tó bá máa ṣe, wọ́n ṣe. Àwọn tí wọn ò ní ṣe, wọn ò ní ṣe. Ṣùgbọ́n ní pé kẹ́ máa rí àwọn tó ń ṣe bẹ́ẹ̀ ni wípé wọ́n ti ṣẹ̀sọ́ Ọlọ́run, kẹ́ castigate wọn ní society, kẹ́ má fẹ́ rí wọn, kẹ́ ní pé torí pé brother church ni, nítorí ẹ̀ kò yẹ kó ṣe. Àwọn pastors tó níyàwó lé gan, mo ní pé wọ́n wá ń bá mi pé sẹ́ à kí n gba àwọn o, àwọn ò gbúdọ̀ ṣe ni o, ṣùgbọ́n àwọn fẹ́ ní coded kí bá ẹ wá talẹ́ wá ń tàn, irọ́ ń parọ́ fún ọ, jàǹbátà fún jàǹbára, talẹ̀ ń tàn, ta ló ń tànyàn kan? Èwo ló dájú nínú àwọn tó sọ pé mẹ́ àti ẹ̀yin tẹ́ ń preach doctrine ẹyọ kan, tó dẹ̀ jẹ́ pé àgbèrè tẹ́ ń ṣe ní abẹ́lẹ̀, ní tẹ́ ń ṣe ní abẹ́lẹ̀ tí ò gbúdọ̀ máa gbọ́ kìdẹ̀ ń ṣàgbèrè. Bọ́lá ṣe ṣẹ̀dá ọkùnrin ni. Casual sex gan máa ń dùn ju ojúlówó yìí tẹ́ ẹ ní nílé lọ. Tẹ́ ọkùnrin bá dẹ̀ ní méjì, casual ayọ̀ nínú méjì yẹn. Àwọn tó bá máa ṣépè fún mi, wọ́n á ṣépè fún mi nísìn, mi ò máa bó bá wù yín kẹ́ni ṣé mo lè gbà, èmi á gbà á. Tí ọkùnrin bá ti ń dàgbà, ó lè má lẹ́mìí àti ṣe pé bí òun fẹ́ fẹ́ méjì mọ́. Bẹ̀ṣẹ̀ rí àwọn ọkùnrin tó sì wà ébù, àwọn obìnrin kò lè kápá àwọn àfọ. Obìnrin tó bá dúró pé òun fẹ́ kápá wọn, ó máa mortgage happiness ẹ̀, á mortgage happiness ẹ̀, á mortgage health ẹ̀, torí tí ò bá wà happy, health ẹ̀ máa wà affected. Ó máa mortgage happiness, ó máa mortgage health ẹ̀. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó ń gbádùn nílé ọkọ, ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó láyọ̀ jù nílé ọkọ, àwọn obìnrin tí wọ́n jẹ́ pé wọn ìyàwó wọn fẹ́ ju ẹyọ kan lọ, nítorí competition wà, wá sit right. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó dẹ̀ ń jìyà, àwọn one man one woman ni ló ń jìyà, torí one man one woman, ọkọ á fẹ́ ní casual sex, á bọ́ síta. Tó bá dẹ̀ tí casual sex yẹn bá ti gbádùn mọ́, ẹ̀kọ̀ọ̀kan ló máa máa wo tilé bẹ̀. Tó bá pé méjì, tí ìkan bá su, á bọ́ sórí ìkejì. Kí ó tó lọ sórí àkọ́kọ́, ìkejì yẹn náà àti space àti wà. Tó bá máa fi lọ sórí àkọ́kọ́, òbò yẹn á tún di bí ọ̀tún lójú ẹ̀ ni. Láàárín àwọn méjì tó ní, a máa ní casual sex, a máa lójúlówó sex. Ó lè ní casual pẹ̀lú ìyàwó lẹ́nìí, kó ní ojúlówó pẹ̀lú ìyálé. Ó lè jẹ́ pé ìyàwó ló máa bá ní ojúlówó, kó bá ìyálé ní casual. Ẹ má tọra yín. Doctrine tẹ́ ń preach yìí, òun ló ń ba àwọn, òun ló ń da ilé rú báyìí. Tí n bá rí, mi ò kí ń sọ. Ìyàwó kọ̀ọ̀kan kan nísì ní ibi tí obìnrin pọ̀ dé sí, kò pay mọ́, kò pay mọ́. Àìjẹ́ bẹ́ẹ̀, single parent á máa pọ̀ sí ni. Àìjẹ́ bẹ́ẹ̀, hypertension á máa pọ̀ sí. Àìjẹ́ bẹ́ẹ̀, lílù obìnrin á máa pọ̀ sí. Àìjẹ́ bẹ́ẹ̀, ìyà á máa pọ̀ sí. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹkún àti sísun ẹkún sórí pílò á máa pọ̀ sí ni. Ọkùnrin tó bá fẹ́ ṣe, ẹ fi wọ́n lè jẹ́ kí wọ́n ṣe. Ẹ má joyè oní adájọ́ aké, ẹ má joyè Ọlọ́run tẹ fẹ́ dájọ́ òbò, tẹ dẹ̀ fẹ́ dájọ́ okó. Casual sex ó ń dùn ju ojúlówó sex láàrin ọkọ àtìyàwó lọ. Ẹ bèrè lọ́wọ́ àwọn ọkùnrin yẹn. Casual sex ń mú, ó ń fún, ó ń reduce stress, ó ń boost libido wọn ju ojúlówó òbò tí wọ́n ń dó lọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n pé bíi méjì, wọ́n á mú casual láàrin kan, wọ́n á dojúlówó ń bò míì, ìgbà míì wọ́n á sọ̀kan di casual, wọ́n á sọ̀kan dojúlówó. Àwọn obìnrin tó wà níta, ta ló fẹ́ fẹ́ wọn? Ẹ̀yin dẹ̀kẹ̀lẹ́ máa máa bú wọn pé wọn ò rọ́kọ. Ń bóná ti fẹ́ rọ́kọ? Ọkùnrin mélòó ló wà ń ta? Nígbà tẹ́ bá preach doctrine, Ọlọ́run sọ pé kinní kan, kò dé síbi tẹ́ ẹ ti rí. Torí pé tó bá jẹ́ pé example yìí Ọlọ́run fún wa ni, Solomon ò ní fẹ́ àlè púpọ̀ kó dẹ̀ fẹ́ yàwó púpọ̀. Ta ló fẹ́ dó àwọn tó kù? Òtútù àmú sún àmà jábọ́. Ìwọ wàá ló ká mọ́kọ ẹ̀, wàá wá sọ pé obìnrin kan tí òtútù ti mú nídọ̀, tó ti mú nídọ̀, tó ti mú lórí òbò, wàá ní kò ní já ọkọ ẹ̀ gbà, kò ní wé mọ́lé, kò ní fi pepper soup, kò ní fi owó ara ẹ̀ á máa fi dó ọkọ ẹ̀. Ìwádìí fẹ́ máa ṣèyálé nulẹ̀, kò sí nǹkan tó jọ ìyálé tó ń ṣe yẹn. Orí ẹkún ló ti máa máa ṣe, torí ọkọ ò ní wálé. Casual tó ń ṣe yẹn, òun ló máa gbádùn mọ́. Àwọn tẹ́ ẹ rò bóyá àwọn ni doctrine wọn ni ò dá, àwọn gan ló pè, àwọn gan ló wà healthy jù. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó tí inú wọn ń dùn, ẹ rí wípé àwọn obìnrin onímẹ́ni tí wọ́n máa fẹ́ kọ́ síta, tó máa fẹ́ kọ́ sínú ilé. Ó lè lọ sun orin, ó lè, ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn tó ń ṣe, ó lè lọ sun oorun méjì léèní níbì kan, kó lọ sun oorun mẹ́ta níbì kan.
Nígbà tó bá máa fi, tí oorun bá máa fi kọ àkọ́kọ́, òbò àtúntì máa ṣe mu wá mu wá mu wá. Tó bá tún máa fi dó ẹni tí oorun tí ò tí ò tóorun ò kàn bíi ọ̀sẹ̀ 2 gan, tó bá tún máa fi dó òbò yẹn, á tún dàbí tuntun lójú ẹ̀ ni. Bọ̀ ńgbà tó bá jẹ́ pé orí ẹyọ kan lójókòó lé, ó máa yàn lè. Ṣé kò kúkú wá better kọ́ kúkú ní bóyá bíi méjì tó máa máa pààrọ̀, tó yẹ pé ìkan á represent àlè, ìkan á represent ìyàwó? Ìjọ tí oorun bá kọ̀ yìí tó wà nínú ilé, ó dìyàwó. Ìjọ tó rí oorun bá kọ̀ yìí tó wà níta, ó dàlè. Ìkan represent casual, ìkan represent ojúlówó. Mi ní dandan, ẹni tí agbára ẹ̀ ò bá gbé kó má ṣe bá wọn. Tí agbára wọn bá gbé, ẹ má fìtìná tì wọn, ẹ má fi ọ̀rọ̀ tẹ́ ẹ rí níbi tẹ́ ẹ ti rí kẹ́ ẹ fi máa ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó tẹ́ ẹ sopọ̀, mélòó ló ń survive? In tó dẹ̀ ń fàjà wọn ni tí wọn ò ní lè wá sọ ní church, okó àtòbò ni. Ìsídà kó ọkùnrin kó abandon òbò ìyàwó ẹ̀ ńgbò bá ti sùn tí casual ti dùn mọ́ lẹ́nu níta. Ìsídà kí obìnrin sọ wípé ẹ̀mí òun ò gbé bí ọkọ òun ṣe ń dóhun. Ẹ̀yin dẹ̀kẹ̀rẹ́, ẹ ti kó kinní mọ́ wọn lórí pé ọkùnrin òun àti ẹnìkan ni. Kò sí ohun tó jọ, obìnrin ti pọ̀ jù. Casual òbò tọkùnrin ń dó, casual kinní tó casual òbò, casual sex tọkùnrin ní, ó ń boost libido wọn, ó ń reduce stress ju ojúlówó dídó lọ, ó ń increase self esteem wọn àti self confidence wọn ju ojúlówó òbò lọ. Ẹ lọ wá nǹkan ṣe, ẹ yé tó àwọn èèyàn mọ́. Àwọn tó ń ṣe mẹ́yẹn gan, system wọn ó wà healthy fún marriage ju ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹyọ ọkàn tí marriage dẹ̀ ń dàrú, tí obìnrin dẹ̀ ń banújẹ́ lọ. Shabarikolo.com. Ire o, ó dàbọ̀.